Ẹ̀yin èèyàn, Fẹ́mi Adébáyọ̀ ti ṣàlàyé lórí ìdí tí kì í fi sábà hàn lórí àwọn fíìmù tí wọ́n ń gbé jáde lórí YouTube. Òṣèré ilẹ̀ wa táyé ń fẹ́ tó tún jẹ́ amòfin yìí ṣàlàyé pé kò sí nǹkan tó ń jẹ́ òṣèré YouTube àti òṣèré sinimá. Ó ní òṣèré ni òṣèré ń jẹ́, àti pé ohun tó fà á tí òun ò fi sábà hàn nínú àwọn eré àgbéléwò tí wọ́n máa ń gbé jáde lórí YouTube ni pé òun kì í sábà ráàyè. Ó ní púpọ̀ nínú àwọn eré tí òun ti kópa jẹ́ eré tí wọ́n ti sọ fóun kalẹ̀ láti bí oṣù 6 kó tó di pé wọ́n ya eré náà. Òṣèré yìí ní Orísun ni eré àgbéléwò orí YouTube jẹ́ fún òun, bẹ́ẹ̀ lòun ò lè gbàgbé rẹ̀ láéláé. Fẹ́mi Adébáyọ̀ ṣàlàyé pé nínú ọdún yìí nìkan, òun kópa nínú àwọn eré àgbéléwò bíi márùn-ún tó jẹ́ pé orí YouTube ni wọ́n ti jáde. Bẹ́ẹ̀ lòun kì í sábà gbowó fún àwọn ipa tóun kó nínú àwọn eré wọ̀nyí, nítorí pé òun sábà máa ń lò gẹ́gẹ́ bí àǹfààní láti dá sí ọ̀rọ̀ ayé ẹlòmíì àti láti ràn wọ́n lọ́wọ́. Òṣèré ilẹ̀ wa tí sinimá rẹ̀ sábà máa ń mìlú títì ṣàlàyé yìí níbi ìpàdé ọlọ́dọọdún ti ẹgbẹ́ òṣèré TAMPAN ti ọdún 2025 tí wọ́n ṣe láìpẹ́ yìí, lẹ́yìn tí ààrẹ gbogbogbò ẹgbẹ́ TAMPAN, àgbà òṣèré Bọ́lájí Amúsàn táwọn èèyàn mọ̀ sí Mr Latin, béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé tí àwọn tó ń ṣeré sinimá ò fi fẹ́ máa kópa nínú eré YouTube mọ́.
Ẹ̀yin èèyàn wa tí ẹ jẹ́ cinema actors, big screen actors, kí ló dé tẹ́ kì í fẹ́ dá àwọn èèyàn wa tó ń ṣe YouTube ló mọ̀ ọ́?
Thank you. Thank you.
Have I speaking your mind?
Yes. Yes, sir.
Thank you so much, Mr. President. Àkọ́kọ́ ni wípé mi ò rò pé nǹkan kan wà tó ń pè ní cinema actors and YouTube actors.
Ó wà. Ó wà. Ó wà.
Ṣùgbọ́n tẹ́ bá sọ pé ó wà, ìyẹn difficult fún mi láti dáhùn fẹ́ lòmíì, mo lè dáhùn fúnra mi. Bí mo ṣe ń ṣe ìtàpè ní cinema film tó, bẹ́ẹ̀ ló dá mi lójú pé mo ń ṣe YouTube náà. This year, I have acted not less than 10 or 15 YouTube films. Méjì inú ẹ̀ tèmi ni mo produce YouTube films. Ìyókù ò tí ì jáde, kò dẹ́ ń ṣe ti tèmi. Wọ́n invite mi wá ṣe ni. Èyí tí mo rí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn producers, ẹ̀yin gangan lẹ́ ń segregate ẹ̀ pé ẹ fi Fẹ́mi Adébáyọ̀ lé, ó ti di cinema actor, owó ẹ̀ máa pọ̀. Ẹ jẹ́ ká rí èèyàn kan péré nínú hall kó jáde kó sọ pé òun pè mí síṣẹ́. Mo wá ní mi president tó wà níbí báyìí, tó bá fẹ́ pè mí sí fíìmù, wá ní ẹ bá mi wo date yìí, torí pé wọ́n consider pé ó ṣeé ṣe kí n busy. A jọ máa agree date. Nǹkan yẹn kọ́ tó lè fún wa problem náà ní date.
Thank you, sir. Sorry, hold on, sir. TAMPAN.
Success.
Question tí mo béèrè yẹn, àwa tí a jẹ́ executives lè máa ń direct ẹ̀ sí. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ipa tí ẹgbẹ́ lè kó ọ̀tọ̀ ni, ipa tí ẹni tẹ́ fẹ́ pè máa kó ọ̀tọ̀ ni. Tádùrà bá gbà tán, apá aládùn kì í ká. Bí Barrister Fẹ́mi Adébáyọ̀ ṣe wà yìí sí, ẹ jẹ́ kí n fi Ìtẹ̀lẹ̀ ṣe example. 2 weeks ago ni mo pe Ìtẹ̀lẹ̀ pé jọ bá mi wo February show free. Ẹ wo November sí February, kò tí ì ráyè dání lóhùn up till now tó ti há. Tí mo bá fẹ́ pe Barrister Fẹ́mi Adébáyọ̀ sí iṣẹ́, máa ṣe fún ní 6 months notice, 4, 3, 2. Ọlọ́mọ sọ pé àyè wà, àyè ò sí. Ẹ gbọ́dọ̀ consider status ẹni yẹn bó ṣe ń bí sí mọ́. Wọ́n ẹ bá wò pé ṣé bá jọ ṣẹgbẹ́ kan náà ni a dẹ̀ pèsè iṣẹ́, kò dẹ̀ dá wa lóhùn, ó yàtọ̀ o. Ló yẹ kí n béèrè question yẹn deliberately. God bless you all.
Ẹ ṣe, president. It's a personal thing. Odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Èmi as an actor, mi ò gbàgbé orísun mi. Etí bá fi ṣe Yorùbá YouTube film, ó láti jẹ́ pásíkò ní òsì púpọ̀ ní YouTube films tí mo máa ń ṣe. Ìyẹn ò túmọ̀ sí pé kẹwàá ò, mi ò sábà gba owó. Honestly, mi ò sábà gba owó. Ó pè mí kì í ṣe kẹ́ mọ̀ pé mo fi ràn yín lọ́wọ́. You understand? So ìyẹn ò túmọ̀ sí pé ẹ jẹ́ ká yà bò ó, ká pè síṣẹ́, a máa wo date náà ni tó bá ṣe é ṣe. Thank you very much.